Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ mi. Ẹ kú dédé àsìkò yìí. Ọlọ́run á fi ìgbà rọ̀ wá lọ́rùn. Mo fẹ́ fún Ọ̀kanlẹ́ran, ọmọ Olú Ẹran, ní last warning lórí ọ̀rọ̀ tó sọ lénìí lórí ọ̀gá wa, Alhaji Mustapha Adékúnlé Sego. Sego kì í ṣẹni àrífín rárá pẹ̀lú gbogbo ọ̀rọ̀ òsì tó ń sọ lénìí yẹn. Bóyá àwọn ọ̀gá ẹ̀ ò ṣàlàyé fún dáadáa. Ẹ tó jẹ́ kán mọ ọ̀gá ẹ̀ nìyẹn. But tí ó jẹ́ kó dùn mí fún púpọ̀ jù ni pé kò kí ń sọmọ gbòòrò. Tó bá yẹ kó jọmọ gbòòrò ní gbogbo tó ń sọ yẹn, kò ní máa sọ. Business ló dẹ̀ ń ṣe, nǹkan tó fi ń jẹun nìyẹn. Ìgbà tí ò ti rí Ṣítù kó dá lóhùn mọ́, Saheed Shittu, tó yẹ ń wá gbogbo ọ̀nà tó lè gbà wọlé nìyẹn. Ajagungbadé kì í ṣẹni àrífín, mo ti sọ fún ẹ tẹ́lẹ̀. Tó bá lè jáde láti ta sí anybody nínú àwọn ọ̀gá wa, ká tó wá sọ pé number one wa, chairman wa, Ajagungbadé, Alhaji Mustapha Adékúnlé Sego. Bàbá ò fẹ́ ká tiẹ̀ máa fún anybody lésì ọ̀rọ̀ rárá rárá, but irú ọ̀rọ̀ eléyìí tá bá fún lésì, àwọn kan máa believe pé tó ń sọ òótọ́ ni now. Wọ́n máa believe pé tó ń sọ òótọ́ ni, wọ́n dẹ̀ ní mọ̀ pé irọ́ ni. Àwọn tó jọ́gá ẹ̀ mọ̀. Gbogbo èyí tó dẹ̀ ń ṣe, ó ń kó bọ́gá ẹ̀ ni o. Ìyẹn Olú Ẹran. Ó ń kó bó Olú Ẹran ni. But ọ̀rọ̀ ẹ̀ tó jẹ́ kó jẹ́ èèyàn lójú púpọ̀ ni pé òun fúnra ara ẹ̀. Ọ̀kanlẹ́ran, báwo lẹ ṣe expect kí ewúrẹ́ wùwà? Tán bá lu ibi tán ti lu yẹn, á tún padà síbẹ̀. Nǹkan tó ṣe ń ṣe gbogbo yàmàyàmà tó ń ṣe nìyẹn. Ìwọ ló fi ń jẹun, àwa ò fi jẹun now. A ní nǹkan kan tá fẹ́ gbà ńbẹ̀. A ní nǹkan kan tá fẹ́ gain. But business center, ó ti sí business center síbẹ̀ yẹn. Tó bá ti pa app Uber ẹ̀, wà sáré jókòó sínú mọ́tò, wà lo 10 minutes, wà tó tan app tí order bá ti wọlé. Ibo ló wà 5 years ago tó ní ìwọ èèyàn Olú Ẹran? Ọmọ Olú Ẹran. Ibo ló wà 5 years ago? Àwọn Sego ló fọ́gá ẹ̀ lórúkọ náà. Sọmọ ìgboro lẹ́mc fúnra ẹ̀ ni. Alhaji Wasiu Alabi Pasuma, Alhaji Saheed Òṣùpá, wọ́n gba play tọ́gá ẹ̀ náà from one party to another. Ìyẹn ló ń pariwo, social media náà ti mọ̀ náà. Ìyẹn ò sínú àwọn tó ń sọ rárá rárá. Ó wá lọ, ó bọ̀, ó ń dárúkọ Ṣámẹ́lọ̀, Ṣámẹ́lọ̀, atọ́ba tẹ́lẹ̀ kó tó jọba. Alómilámù tẹ́lẹ̀, ẹ tó bọ́lá ńlé tó tún ṣiṣẹ́ kù, Ṣàmẹ́ Pétì. Tó bá lọ inú Èkó, wọ́n máa sọ fún ẹ. Tó bá béèrè nínú Èkó, á sọ lóyè tí Ṣàmẹ́ jẹ́ fún ẹ. Ọ̀gá ẹ̀, ó máa máa garùn wo Ṣàmẹ́ lókè ni. Bó ṣe jẹ́ chairman onímọ́tò yẹn, bó ṣe jẹ́ chairman l'Ékòó yẹn, á máa garùn wo Ṣàmẹ́ níwájú. Ṣàmẹ́ atọ́ba tẹ́lẹ̀ kó tó jọba ni. Ìwọ ní Ṣàmẹ́ yẹn ó ṣẹnu yàmàyàmà. Jẹ́ kí security wà ńbẹ̀ kán safeguard ẹ̀yin méjèèjì. Kí ìwọ àti Ṣàmẹ́ kàn jọ dúró. Lórí pé Portable náà bọ́ sórí ring, ó jà. Jẹ́ káwọn security wà ńbẹ̀, ìwọ àti Ṣàmẹ́. Wàá mọ bóyá ń lọ. Lẹ́nu ẹ̀, ìwọ ń ta sí Ṣàmẹ́. Nítorí máa jẹ́ ló ń wá káàkiri. Ìwọ tó jẹ́ pé Abẹ́òkúta, ìgbà tí kò sí Amósùn ní governor mọ́ ló lè wálé pẹ̀lú àwọn tó ti talẹ̀ wọn lógùn State. Ìgbà t'Amósùn kúrò níbẹ̀ yẹn ló ṣẹ̀ lè wálé. T'Amósùn fi parí ìjọba, ò lè dógùn State, ò lè wálé rárá. Wọ́n ń wá ẹ lógùn, ò lè débẹ̀. Wọ́n ń wá ẹ lógùn, ò lè débẹ̀. Ìwọ ló ń ta sí Ṣàmẹ́ pé Ṣàmẹ́ yẹn, Ṣàmẹ́ yẹn, àtiwọ́ àtọ̀gá ẹ, gbogbo nǹkan ni Ṣàmẹ́ fi jù yín lọ. Bàbá ìbejì, lọ bèèrè inú Èkó lọ́wọ́ àwọn tó súnmọ́, wọ́n máa sọ fún ẹ bóyá jẹ́. So gbogbo yẹn, ó kàn ń wá tó máa fi. And again, Alhaji Wasiu Ayinde, ẹ máa tó tẹ́, ẹ ti di tẹ́ńtẹ́bù báyìí, ẹ ti fà tẹ́tẹ́ dì. Olórin la mọ̀ yín sí, gbogbo nǹkan lẹ ń yọ ẹnu sí. Alhaji Wasiu Ayinde, ẹ ti di tẹ́ńtẹ́bù, ẹ ti tẹ́. Ẹ̀yin kan lẹ fẹ́ fi chairman local government jẹ. Ẹ̀yin kan lẹ fẹ́ fi rep jẹ. Kí ló dé? Torí 10.5 tí Kcee máa ń fà lọ lóṣooṣù, òun á mú 5, ẹ̀yin á gbé yòókù lọ. Lẹ́ẹ̀fẹ́ kó stop. Ó dẹ̀ ti stop láti last year, kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe. Ó ti stop láti last year. Kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe, ó ti stop. Gbogbo tàjí yẹn làwọn ọmọ ìgboro mọ̀. Ẹlẹ́yin ní mic tẹ́ fi lè ṣe kinní kan.
Àwọn wo lẹ máa ṣe yẹn fún? Àwọn múgùn yín lẹ lè máa sọ gbogbo yẹn fún tán máa máa gbà jẹ náà. Alhaji Wasiu Ayinde, torí owó tẹ̀ ń gbà lọ́wọ́ Olú Ọmọ ni. Ó ń pa àwọn kan lẹ́kún, ó ń kówó yẹn fún ẹ̀yin, ẹ̀dẹ̀ ń rẹ́rìn. Alhaji Wasiu Ayinde, wọ́n máa yẹ̀yẹ́ yín gan. Wọ́n máa yẹ̀yẹ́ yín gan lórí títì. Ẹ ti yẹ̀yẹ́ already. Ẹ̀yin náà dẹ̀ mọ̀, ẹ ti yẹ̀yẹ́. Ẹ lọ jẹ olórí ọmọ ọba Akilẹ̀ Ìjẹ̀bú. Ẹ jókòó sí Ìjẹ̀bú yín náà. Àti gbà lẹ ti fèkó lẹ̀. Gbà lẹ ti fèkó lẹ̀. Ẹ̀ ń yọ wọlé, ẹ̀ ń yọ jáde. Ẹ̀ ń dá sí gbogbo ẹ̀. Gbogbo tí number one wa president Aṣíwájú tán ṣe fún yín, kò ṣe pé ẹ mọ̀ náà. Gbogbo dáadáa tán ṣe fún yín, ẹ mọ̀ náà. Kò sí kankan tẹ mọ̀ ń bẹ́ẹ̀. Ẹ̀ ń sọ yàmàyàmà pẹ̀lú mic, ẹ̀ ń sọ̀sọkúsọ lẹ́nu yín, ẹnu yín ò gbà. Ẹnu yín ò gbà. Olú Ẹran, chairman àná, former state chairman, tó bá kìlọ̀ fún ajá ẹ̀, ó ló máa pay ẹ̀. Ìwọ fúnra rẹ̀ ló máa pay. Tó bá kìlọ̀ fún, ìyẹn ní ká fóun ní 2 weeks. Tó bá fẹ́ kó ju 2 weeks lọ, kó jẹ́ 4 weeks. Àwa wà lọ́bì kankan. Òun ló fi ń jẹun, àwọn ò fi jẹun náà. Ìwọ ló dẹ̀ fi ń kó bá. Sórí sì pé party ẹ ti reduce. Ètò yìí lọ, wedding tó lọ, tó wá sọ sẹ́yìn, tó wá sókè. Ṣé o mẹ́ tó tẹ 10 million ṣẹ́ kó tó lè lọ? Ó fẹ́ jẹ́ kó gbọ́rọ̀ ni. Tó bá fẹ́ proof yẹn, àfún ẹ proof. Ìwọ òbúkọ. Òbúkọ ní tòun di méjì lọ́dọ̀ ìyá òun. Asín dé òórùn dé, òbúkọ dé òórùn dé. Òun ọmọ ìyá ẹ̀, òun tún lọ kọ màmá ẹ̀. Tó bá tẹ̀ wá tán fún Mufulani ń sẹ́gbẹ́ baálẹ̀ olódó ni. Olú Ọmọ, Olú Ẹran, Sájagungbadé, Mustapha, tó ti ń ṣe dáadáa kó tó dásìkò yìí, tó tún máa máa ṣe dáadáa, tó tún ṣe dáadáa lọ. Ẹ ló máa máa fi wéra wọn. Ìtọ́gà ẹ̀ máa dé bá tó bá kú òpó sí àjọṣojú wa. Party ẹ̀ ti ń reduce báyìí, kò tiẹ̀ ní lè lọ mọ́ rárá rárá. Lélẹ̀ ìtajọ wà lẹ́nu ẹ̀. Gbogbo ìtẹ́ ń ṣe yìí, òun lè fi ń kó bá òun fúnra rẹ̀ dẹ̀ mọ̀. Musiliu, ìwọ fúnra rẹ̀ mọ̀ náà. Àsìkò ẹ̀tẹ́ gangan lélẹ̀. Nǹkan táwa fẹ́ gangan lélẹ̀. Ajagungbadé ò fọwọ́ sí gbogbo eléyìí náà. But tí irú yín bá ń sọ̀rọ̀ táwa máa fún wọn lésì. Àwọn kan wà lockdown. Wọ́n á ní ṣe rí pé nǹkan tán, wọn lè counter ọ̀rọ̀ yẹn, òótọ́ ni. Wọn dẹ̀ ní mọ̀ pé irọ́ ni. Kò sóòótọ́ kankan bẹ́ẹ̀. Kò sóòótọ́ kankan bẹ́ẹ̀ rárá. Àwọn tó mọ̀ mọ̀ nínú ibi tó ti jáde gan nínú Òṣòdì yẹn. Àwọn tó ṣe yàmàyàmà sí pọ̀ ńbẹ̀ yẹn tó gbọ́wọ́ lé lórí. Ṣó wà nínú alágbára lórí títì ni? 1 to 1 million alágbára nínú Èkó yìí. Olú Ẹran ò sí ńbẹ̀. Àwọn tó sọ di alágbára, àwọn yẹn náà ló ń ṣe kinní sí yẹn. Àwọn yẹn dẹ̀ ti filẹ̀. Ṣé bó fẹ́ tẹ́ ni lọ tẹ́? But Alhaji Wasiu Ayinde tẹ́ ń gbé from one place to another. Ẹ lọ ṣọ́ra yín. Ẹ lọ ṣọ́ra yín gidigidi gan. Ẹ rọra máa jẹ pọ̀pọ̀ yín bẹ́ẹ̀ yín jẹ́ yẹn. Ẹ rọra máa jẹ pọ̀pọ̀ yín bẹ́ẹ̀ yín jẹ́ yẹn. But mo fẹ́ kó tún wá, kó tún lè gbèsè ọ̀rọ̀ ẹ. Ọ̀kan lẹ́ran. Mi fẹ́ kó wá, kó tún lè gbèsè ọ̀rọ̀ ẹ. Jáde wá, warning lélẹ̀. Warning ni. Mo mọ̀ pé ọ̀gá ẹ máa pè ẹ́. Tó pè lọ́gàá yẹn, á pè ẹ́ pé à kí ló dé, òun kó bá mi náà. Òun kó bá mi gbogbo tó ń ṣe, ó máa sọ bẹ́ẹ̀ fún ẹ. Gbogbo àwọn tó ń tẹ̀lé káàkiri ìgbà tó lọ bí wedding, ọmọ ìgboro mélòó lórí ńbẹ̀? Àwọn tó tẹ̀lé tó kù lẹ́yìn ẹ̀ yẹn, ó ti gba bastard money lọ́wọ́ wọn àti padà ló ń ṣe wọ́n. Ibi tí mo ti san 20 million sí báwo mo fẹ́ ṣe. Ló ṣe ń believe pọ́n lóyà, owó tán kó sí lọ́wọ́ ló ń ṣe wọ́n bẹ́ẹ̀ yẹn, wọ́n lóyà. Lóyà, ó ti gbowó pa lọ́wọ́ wọn. Ọmọ ìgboro mélòó ló wà ńbẹ̀? Kò sọ ọmọ ìgboro, ọmọ ìgboro lè tẹ̀lé. Torí àwọn fúnra wọn mọ bóyá ń lọ. O ò dẹ̀ lè rí ọmọ ìgboro tó máa sọ̀rọ̀, wọ́n mọ bóyá ń lọ. But ìwọ ọ̀dẹ̀ ni ẹ́, òun kó bó Olú Ẹran ni. Olú Ẹran fúnra ẹ̀ dẹ̀ mọ̀. Ó mọ̀, ó mọ tó tó àti tí ó tó. Olú Ẹran fúnra ẹ̀ ó mọ̀, mo mọ̀ kó máa kìlọ̀ fún ẹ. Warning nìyẹn. Tó bá tún ti jáde wá, wà á tún gbà padà. Back to back ó wà ńlẹ̀. Ìwọ tán tọ̀rọ̀ sí lẹ́nu. Wọ́n ń tọ̀rọ̀ sí ẹ lẹ́nu ni now. Kò sọ̀rọ̀ kankan lẹ́nu ẹ rárá rárá.
Tó bá fẹ́ mọ ibi tọ́rọ̀ wà, wàá rí ọ̀rọ̀, ẹ̀rù á bà ẹ́, wàá sá. Lọ máa gbá research kó tó sọ̀rọ̀. Tó bá gbá research, wàá mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Béèrè, wọ́n máa fi fún ẹ. Ó dẹ̀ ti ń béèrè báyìí, wàá máa gbà díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀. Mo fẹ́ kó tún padà wá, kó wá sọ̀rọ̀, wàá tún gbọ́ nǹkan míì tó tún jù yẹn lọ. Àwọn ọ̀rọ̀ tó wà nílẹ̀ táwọn èèyàn bá gbọ́, ọ̀gá ẹ̀, wọ́n máa ju òkò fún ní títì tó bá ń rìn. Ó fúnra ara ẹ̀ mọ̀. Ó fúnra ara ẹ̀ mọ̀. So mo dé bí báyìí, dúró ná. Tó bá tún ti wá, wàá tún gbà mí.